I want to welcome you to this third edition of Praise Through. Thank you, sirs and mas, for your likes, for your comments, for your encouragement thus far. You have been so, so wonderful. Thank you so much. Please, when you're watching, help us to share. That's the least you can do for us. Share this program. Let others too be partaker of this blessing. And I want to put it straight to you that these songs, by the grace of God, are composed by us, by me, inspired by the Holy Spirit. All glory to God. We are going to sing the first song today that says, Be Big God. Our God is bigger than whatever you can be going through right now. He's bigger than your situation. So whenever you feel alone, whenever you feel stranded, whenever you don't know what to do, please help me to call him Big, Big God. He's bigger than your situation. Just say it to him that, my Father, I trust you, that you are bigger than this situation I'm going through right now. And this particular edition is specially dedicated to all my friends and fans all over the world. You are celebrating one thing or the other in the month of July. I say congratulations to you. Maybe it's your wedding anniversary. Maybe it's your birthday. Whatever you are celebrating, from me to you, I say congratulations. And that your testimony, whatever you are celebrating shall be permanent in Jesus' name. Hallelujah. Agunechemba one. Odogwu, Odogwu, Odogwu Naga, Isi ike ndụ, Ebube dike, Eze Nagoria, Eze ndị eze, Ọba àwọn ọba, Olúwa àwọn olúwa. I call you Ancient of Days, Lily of the Valley, I am that I am, Mighty God, mighty God, mighty God, mighty God, mighty God, mighty God, mighty God. You are the big, big God. You are the big, big God. I call you big, big God. Everybody sing. Mighty God. Oh, the Holy God. You are
the big, big God.
You are the big, big God. You are the big, big God. I call you
big, big God.
Bigger than my situation.
Mighty God.
Oh, the Holy One.
You are the big, big God.
Our God does not have alternative. He's bigger than the biggest, wiser than the wisest, higher than the highest. Hallelujah. You are the big, big God. You are the big, big God. Everybody sing big, big Ọlá, Ọlọ́run tó pọ̀ nínú ògo. This is another worship. The Lord gave me this one in the place of prayer. And I want you to also help me to use it to worship Him. Torí pé àwọn àgbààgbà 24 wọn ò níṣẹ́ méjì tí wọ́n ń ṣe ju wípé wọ́n kàn ń dọ̀bálẹ̀, wọ́n ń yíká ọ̀tún, wọ́n ń yíká òsì níwájú Ọlọ́run wa. Wọ́n ń gbé ga lójoojúmọ́, wọ́n ń yìn lógo ní gbogbo ìgbà. Ọlọ́run tó dá àwọn òkè ńlá, ìwọ nìkan lọ́pẹ́ mi yẹ. Àwárí òye rẹ, ta ló lè tú, ta ló lè mọ̀? Títóbi lágbára rẹ o, ẹ̀rù rẹ ń bà mí o bàbá. Ọlọ́run tó dá àwọn òkè ńlá, ìwọ nìkan lọ́pẹ́ mi yẹ. Àwárí òye rẹ, ta ló lè tú, ta ló lè mọ̀? Títóbi lágbára rẹ o, ẹ̀rù rẹ ń bà mí o bàbá. Kábíyèsí là ń ké sí, alágbádá iná là ń gbéga. Ọlọ́run tó dá àwọn òkè ńlá, ìwọ nìkan lọ́pẹ́ mi yẹ. Àwárí òye rẹ, ta ló lè tú, ta ló lè mọ̀? Títóbi lágbára rẹ o, ẹ̀rù rẹ ń bà mí o bàbá. Alágbádá iná, aláwọ̀ tẹ́lẹ̀ oòrùn, kìkìdá ògo, kìkìdá agbára, pípé nínú ọlá, iná ńlá tó ń jó ìgbẹ́, ìgbẹ́ ò sì run, àṣírí ayé, gbórógódó ògo. Ọlọ́run tó dá àwọn òkè ńlá, ìwọ nìkan lọ́pẹ́ mi yẹ. Àwárí òye rẹ, ta ló lè tú, ta ló lè mọ̀? Títóbi lágbára rẹ o, ẹ̀rù rẹ ń bà mí o. Ẹ̀rù rẹ ń bà mí o bàbá.
Ẹ̀rù rẹ̀ ó bà mí o bàbá.
Alágbádá iná, aláwọ̀ tẹ́lẹ̀ oòrùn, ọba mi ò, ọwọ́ ṣòkòtò kẹ̀ǹbẹ̀rẹ̀ bí ìjà. Bó bá wù ú, á fọba jẹ́, bó bá wù ú, á tún rọba lóyè. Ọ̀kan ṣoṣo àjànàkú tó mi gbó kìjì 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 kìjì.
Jésù.
Ẹ̀rù rẹ̀ ń bà mí o bàbá.
Ẹ̀rù rẹ̀ ó bà mí o bàbá.
Torí pé ìran Fáráò kò jẹ́ fi ọ́ ṣeré. Ọmọ Íjíbítì yóò máa bẹ̀rù rẹ títí ayérayé. Mo wí pé ẹ̀rù rẹ ń bà mí o bàbá.
Ẹ̀rù rẹ̀ ó bà mí o bàbá.
Ẹ̀rù rẹ ń bà mí o bàbá.
Ẹ̀rù rẹ̀ ó bà mí o bàbá.
Títóbi lágbára rẹ o.
Ẹ̀rù rẹ̀ ó bà mí o bàbá.
Títóbi lágbára rẹ o.
Ẹ̀rù rẹ̀ ó bà mí o bàbá.
Títóbi níṣẹ́ rẹ o.
Ẹ̀rù rẹ̀ ó Ẹ̀rù rẹ̀ ń bà mí o.
Ẹ̀gbọ́n náà, kí lọ́lọ́run mi ò lè ṣe?
Ẹ̀rù rẹ̀ ń bà mí o bàbá.
Nínú oṣù July yìí, ó máa ṣèyanu fún ẹ.
Ẹ̀rù rẹ̀ ń bà mí o bàbá.
In this month of July, you will testify.
Ẹ̀rù rẹ̀ ń bà mí o bàbá.
Nínú oṣù yìí, á dára fún ọ.
Ẹ̀rù rẹ̀ ń bà mí o bàbá.
Nínú oṣù yìí, wàá ṣoríire.
Ẹ̀rù rẹ̀ ń bà mí o
Wàá gba lẹ́tà ayọ̀, wàá tún gbọ́mọjó.
Ẹ̀rù rẹ̀ ń bà mí o bàbá.
Torí títóbi lágbára rẹ̀ o.
Ẹ̀rù rẹ̀ ń bà mí o bàbá.
Kí lohun tó ń bà ọ́ lọ́kàn jẹ́?
Ẹ̀rù rẹ̀ ń bà mí o bàbá.
Ó yá. Kíákíá tètè sọ fọ́lọ́run.
Ẹ̀rù rẹ̀ ń bà mí o bàbá.
Torí títóbi lágbára rẹ̀ o.
Ẹ̀rù rẹ̀ ń bà mí o bàbá.
Títóbi níṣẹ́ rẹ̀ o.
Ẹ̀rù rẹ̀ ń bà mí o bàbá.
Títóbi lágbára rẹ̀ o.
Ẹ̀rù rẹ̀ ń bà mí o bàbá.
Ọlọ́run tó dá àwọn òkè ńlá, ìwọ nìkan lọ́pẹ́ mi yẹ. Àwa rí òye rẹ̀, ta ló lè tú, ta ló lè mọ̀? Títóbi lágbára rẹ̀ o, ẹ̀rù rẹ̀ ń bà mí o bàbá. Títóbi lágbára rẹ̀ o.
Ẹ̀rù rẹ̀ ń bà mí o bàbá.
Títóbi níṣẹ́ rẹ̀ o.
Ẹ̀rù rẹ̀ ń bà mí o bàbá.
Títóbi lóore rẹ̀ o.
Ẹ̀rù rẹ̀ ń bà mí o bàbá.
Títóbi lágbára rẹ̀ o. Ẹ̀rù rẹ̀ ń bà mí o bàbá. Oh, give thanks to the Lord, all ye people. Our God is mighty to save. Our God is worthy of our praise. Whatever our God does, He does it completely. He does it totally. Don't forget, we are in the month of perfection. Whatever the Lord does for you in this month, He's going to complete it. He's going to perfect it.
Shall